Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
MC Olúọmọ àlàyé, èmi àti yóò ní issue o. Èmi àti yóò dẹ̀ lè ní issue láyé láyé torí pé mi ò ń ṣe union bọ̀bí Legacy ṣe jẹ́ sẹ́yìn, bẹ́ẹ̀ lèmi náà ṣe jẹ́ sí Síjàbà. Ẹ ti máa gbọ́ pọ́mọ Síjàbà lèmi, ó máa ti kàn yín lára. Aláyé, mi ò ní parọ́ fún yín. Ẹ̀yin lẹ bà union jẹ́, ẹ̀yin lẹ da union rú. Kò dẹ̀ sẹ́ni tó fi agbádá kówó union tó yín. Ẹ̀yin lẹ kówó union lọ gan. Mi ò ní parọ́ fún yín. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ látòrí bàbá àgbẹ̀dẹ. Ìgbà tí bàbá àgbẹ̀dẹ wà ní state chairman tó ń control ní mọ́tò, Odùsànyà náà ń control márúwá, àwọn kan ń control ọlọ́kadà, everybody ń gbádùn, gbogbo nǹkan ń lọ déédéé. Ìgbà tẹ́ dé, ẹ da gbogbo ẹ̀rú, ẹ fọ́ gbogbo ẹ̀ lójú, kó tó wá di pé Ọlọ́run rán Ségò wá. Ségò lolùgbàlà àwọn union tó fẹ́ wá tún union ṣe. Ibi tẹ́ bà union jẹ́ dé, Ségò ló fẹ́ wá bá wa tún ṣe báyìí. Mi ò ní parọ́ fún yín. Ẹ mọye tẹ́ gbà lọ́wọ́ FC Jabasa, ẹ gbowó pa lọ́wọ́ aláyé yẹn, gbà mí Kánò. At the end of the day ńkọ́, ẹ yí aláyé lẹ́pọ̀n sẹ́yìn ni. Ẹ mọ̀ nǹkan tẹ́ fojú aláyé yẹn rí inú state ń bí ẹ. Ọ̀pọ̀lọpọ̀ ta mọ́tò torí kó fẹ́ gba branch chairman. Ọ̀pọ̀lọpọ̀ ló lọ fi ilé ẹ̀yáwó. At the end of the day, ẹ gbowó yẹn lọ́wọ́ wọn, ẹ fún wọn ní kankan o. Ṣáwọn yẹn ò lẹ́lẹ́dàá ni? Ṣáwọn yẹn ò ń ṣèyàn ni? Ẹ̀jẹ̀ kan ló ń ràn lára àwọn yẹn ni wọn lẹ́bí tán fẹ́ bọ́. Ẹ pa ọ̀pọ̀lọpọ̀ sára. Aláyé, ẹ lọ gbẹ́mìí yín pamọ́ o. Ẹ̀yàn kan ò láyé o. Ẹ fẹ́ máa jẹ lókè, ẹ fẹ́ máa jẹ nsàlẹ̀, kò lè pọ́. Gbogbo àwọn tẹ́ ẹ jọ ń wà pátápátá, wọn ò like yín mọ́, wọn ò bá yín ṣe mọ́. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ fún yín látòrí sáríà náà. Ṣe bẹ́ẹ̀ jọ wà ń gbà yẹn ni, wọn ò bá yín ṣe mọ́. Ṣégò náà ẹjọ́ wà náà ni, wọn ò bá yín ṣe mọ́. Fẹ́mi Jpron, kábíyèsí aláyé ò bá yín ṣe mọ́. Àwọn tọ́ba síro, gbogbo àwọn aláyé aláyé yẹn, wọ́n ti kọ̀yìn sí, wọn ò bá yín ṣe mọ́. Aláyé, ẹ lọ gbẹ́mí yín pamọ́ o. Ẹ̀yin nìkan lẹ kówó union jù, ẹ fi agbádá kówó yẹn ni. Ẹ lọ mú mi sí náà. Bẹ́ẹ̀ ṣe ń du òkè, bẹ́ẹ̀ lẹ́ ń du ìsàlẹ̀. Sẹ́yìn nìkan ni torí yín dálé ayé. Aláyé àǹbọ̀gà lọ lóṣòdì, ń fẹ́ rán yín létí, ilé ayé ò parẹ́ o. Sáúlà lọ yànnà pàjá, ilé ayé ò parẹ́ o. Aláyé, ẹ lọ gbẹ̀mí yín pamọ́ o. Mi ò ní parọ́ fún yín o. Tẹ́ bá lọ lórí ọ̀rọ̀ union yìí, aláyé máa ma ṣayé ẹ̀ lọ o. Aláyé máa ma ṣayé ẹ̀ lọ. Ọlọ́run ti kẹ́ yín gan, Ọlọ́run ti gbà fún yín, ẹ ti lówó, ẹ ti lọ́lá, ẹ ti ní gbogbo nǹkan. Yes, aláyé, ẹ lọ sinmi, kẹ́ gbẹ́mí yín pamọ́, ẹ gbẹ́mí yín pamọ́ o. Mi ò ní parọ́ fún yín o. Lẹ́ẹ̀kan sí, èmi àti yín ò ní issue o. Mo kàn já yín ni, mo kàn gbé yín débẹ̀ ni o. Bí Legacy ṣe jẹ́ sí yín, bẹ́ẹ̀ lèmi náà ṣe jẹ́ Síjàbà. Ẹ̀ẹ́dẹ̀ tí máa gbọ́ pọ́mọ Síjàbà là wa. Ọ̀pọ̀lọpọ̀ Ségò kí làbà máa jẹ. Ségò lolùgbàlà àwọn union lọ́wọ́ yìí. Kíkú má pa Ségò fún wa. Ọlọ́run ọba tó dá mi gbọ́, Ajagungbadé kẹ́pẹ́ bá mi.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.